I met the most beautiful girl.
Don't be so shy.
We're still tuned into your number one radio station, 100.1 FM.
Hey, see, if this rap game na school, àwa là ń jókòó sẹ́yìn class. Kò ṣe gbogbo ọmọ tó bá mọ̀wé ló máa wọ glass. Tẹ́ bá rọ́mọ tó ń lo glass, no me say the boy sabi book.
Mami Dayo.
Dayo. I said I like your music, not you. If you have one night with your celebrity crush, Bisi, what would you do?
You talk say one night, one night don't turn two nights. Don't they go 1 week, 3 weeks like this?
Àwọn kan tí ò dá kí wọ́n máa ṣe nǹkan fóbìnrin lélẹ́yìí.
Ah.
Your love for me, mommy.
Kí lẹ fẹ́ ká ṣe sí?
Mo fẹ́ kí.
Ah. What's this?
Dayo.
Don't follow me.
I met a pretty flower and she made my life beautiful. I met Miss Sunshine and she brightened up my world.
Ray, we need to talk.
Talk about what? We don't have anything to talk about. How do you keep something like this away from me, Fejiro?
Báwo ló ṣe gbọ́?
Gbọ́ kí ni?
I met the most beautiful girl.
Kí ló tẹ̀ sọ fún mi?
Mi sọ fún ẹ kẹ́rù wa máa bá ẹ.
You know the dream.